Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.
Ṣèbá yín o, n ò dá ṣe o. Ọjọ́ tó pé à ń lo odò, bí n bá tú ẹjí ó tú, bí n bá di ẹjí ó dè. Iṣẹ́ tí ò ní ṣèṣe ẹ má jẹ́ gbọ́dọ̀ mi lọ́lẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ kọ́ délé, obìnrin tẹ́ ẹ kọ́ délé, ọlá pé mi ìmọ̀lẹ̀ ìrí kékeré ni mímu ní mi láyà fẹ́ bọ́jẹ́. Bí n bá tú ẹjí ó tú, olúọdẹ sàlẹ̀ lékèlékè ẹyẹ funfun, àfijú àdàbà ti jẹ láàrin òròfó, àfijú ẹyẹ ti jẹ ní gbangba oko. Ẹjẹ ń rí ná kí n lọ re, kí n bọ re. Ẹ̀yin tó lò ní mo ṣèbá yín o. Gbogbo ọmọ tó rò ṣàì, ẹni bá fojú tí ọ̀dà wò wọn, ojú ọ̀fọ̀ ni. Bí wọ́n ṣe ń lo ẹni tó bá yín mú sí wọn tó lóòrí yóò ṣàtún ti bẹ̀rẹ̀ yìí mọ̀ pélékè o. Ńgbà ń bá máa tó dòdò yóò dùbúlẹ̀ àìsàn. Tó bá jẹ́ pé mo dá ṣe lókùn tí mi ì dá ṣe. Olúwéré ìrókò, ẹbọra tí ń gbénú igi, mo pè yín o. Ẹjẹ́ á lọ re kábọ̀ re. Ẹ̀kọ́ ìkejò agara ìdọ́lọ́wọ́n ọba ṣèbá o. Àwa gbéra. Ìyá mi, ìbà rẹ. Ah. Akíntáyọ̀, ìbà rẹ o. Ẹ jẹ́ ń lọ re ń bọ̀ re. Gbogbo ète tí wọ́n ti hún lẹ̀ Iyemọja, ẹ lọ sọ́domi. Wọ́n ló tún ń bọ̀, ẹ lọ sọ́domi. Ó dùn àgọ́ mọ́ ń bọ́ o. Ọ̀ya.
Dúkú o.
Ìdákẹ́.
Mo ṣe bá ọkùnrin, mo ṣe obìnrin, ìbà babaláwo, ìbà aláàfáà.
Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
Alọ́bọ̀, alọ́bọ̀.
Ẹ jọ̀ọ́ bá sún sẹ́yìn, ẹ má bínú.
Alọ́bọ̀, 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 alọ́bọ̀. Alọ́bọ̀.
Orí àwọn ìwà ẹ̀rọ kan wá bí báyìí.
Ẹ má forí ẹ̀ gbá nǹkan. Ẹ rọra máa gbé wọn, ẹ má forí ẹ̀ gbá nǹkan. Ta leléyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.